Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ọ̀rìnrìn, ẹ kú ọ̀gìnìntìn, ẹ kú sànmọ́nì yìí. Mo gbàdúrà pé ọba Aláwùrábí kò ní jẹ́ kára ó ní gbogbo wa ní gbogbo ibi tá a bá wà. Orúkọ mi ò yípadà, Táyélolú Àṣàmú, ọmọ ajẹja bí onígèrè ni wọ́n jẹ́. Òjé Ìbàdàn nílé bàbá mi. Èmi náà lọmọ afọ́fúnra gamboro lógun, ọmọ afabẹ́rẹ́ gún kálejò ọmọ bá jẹ, ọmọ ọ̀bẹ ni òmù ni òjé ń bu ọ́ níṣu jẹ. Gbogbo orígun 16 Ìbàdàn ni mo ti bá wọn tán. Gbogbo ìlú yòókù igun mẹ́rin ni wọ́n ní. Orígun 16, igun 16 nígboro Ìbàdàn ní gbogbo ẹ̀ ní Àṣàmú kò ti bá wọn tán. Ìbàdàn májàmájà tí kára wájú lẹ́rù, ìlú Òjó, ìlú Ìbíkúnlé olódùn kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ògúnmọ́lá abíjókòtò ó gbóṣù mẹ́fà lé aláró, aláró ọ̀gbọ́dọ̀ pàjùkòtò ọ̀gbọ́dọ̀ sọnà onílọ́mọ òkè ìtùlú gbọ́ àtọ̀bàrí agbórugu níwájú ológun. Àsọ̀bàrí wọn kì í kọgun, òkè ìtùlú wọn kì í kọjà. Yorùbá pọ́nbélé yín ló mọ̀ gbòde. Àwọn akẹ́kọ̀ọ́ mi ń bẹ lórí ètò lónìí. Ẹ̀yin ọmọ mi, ẹ dákọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Jádesọ́lá.
Orúkọ mi ni Oyinlọlá Àyìnkẹ́.
Oyinlọlá, gbóhùn òkè jáwọn aráalé ó gbóhùn rẹ̀.
Orúkọ mi ni Oyinlọlá Àyìnkẹ́.
Oyinlọlá Àyìnkẹ́ ọ̀kàrẹ̀. Ètò tòní, ọba ọmọdé wí, yóò bá àgbàlagbà wí o, yóò bá ọkùnrin wí, yóò sì bá obìnrin wí. Gbogbo wa la ó rí ẹ̀kọ́ kọ́ nínú ètò yìí. Ọmọ yẹn ká máa dúpẹ́ oore, ọmọ yẹn ká máa fẹ̀mí ìmoore hàn. Èèyàn tí wọ́n bá fún ní obì, ọmọ yẹn kó dúpẹ́, torí pé ẹni tó bá fún lóbì tí ò bá dúpẹ́, bá a bá fonítọ̀hún lọ́mọ kò ní í ṣàna. Ó yẹ ká máa fẹ̀mí ìmoore hàn. Ká ẹni tó diwọ́ tó ní ká gbà, ká dúpẹ́ fún un. Ebe èèyàn ní owó bí a wà. Ká dúpẹ́ fẹ́ni tó mọ́ni lójú, ebe ẹnìkankan ló ṣe bí ipò wọn ò rí wa. Haúsá ní kèrèmí ngóró yá fi bàbá ń dùsè. Haúsá ò ní obì kékeré kì í máa ṣẹgbẹ́ òkúta. Ẹ jẹ́ ká máa fẹ̀mí ìmoore hàn. Ẹ̀yin ọmọdé, ẹ fẹ̀mí ìmoore hàn sáwọn òbí yín tí wọ́n sanwó iléèwé yín, tí wọ́n ń fún yín lóúnjẹ, tí wọ́n ń fún yín lébi tẹ́ ń gbé. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ ṣàdúrà fún wọn. Ẹ̀yin ọkọ, ẹ fẹ̀mí ìmoore hàn sáwọn ìyàwó yín. Wọ́n ń tọ́jú yín, wọ́n ń fún yín légbé, wọ́n ń fún yín lóúnjẹ jẹ, kódà wọ́n raṣọ fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí ò tiẹ̀ pọ̀. Ẹ fẹ̀mí ìmoore hàn. Ìtàn mi ò ní ní eléyìí ni ó gbé mi lọ síbi ibẹ̀. Ó ní ó dá lórí ọ̀dọ́mọdékùnrin méjì tí wọ́n jọ ń bára ṣeré láti ìgbà kékeré. Ọ̀rẹ́ kó ń bọ̀rẹ́ rìn ni, akàndẹ̀ ń bára wa rìn ní àkókò mórí olówó. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù. Àwọn ọmọdékùnrin méjèèjì bẹ̀rẹ̀ sí dàgbà. Ọ̀rẹ́ wọn wọnú tó bẹ́ẹ̀ gẹ́, ẹnì kankan kì í láàrin wọn. Ló bá yá ni ọba ìlú wọn bá kú. Nígbà tó ọba ìlú wọn kú tí wọ́n gbọ́ pẹ̀lẹ́ kalẹ̀, Ifá bá mú kan nínú àwọn ọmọdékùnrin méjèèjì, ló bá dọba ìlú wọn, ló dọba olókìkí. Níjọ́ tí wọ́n fi jọba ni wọ́n ń pe ọba o, ọba láṣẹ ọba, kílẹ̀ ń fọ ọba pé ọba o, ọba láṣẹ ọba. Ẹni tó bá fojú dọba, àwo wá wo, bọ́kùnrin fojú dọba, àwo wá, bóbìnrin bá fojú dọba, àwo wá wo. Ló bá dọba aláṣẹ láàrin ìlú. Síbẹ̀ kò fi ọ̀rẹ́ rẹ̀ yìí lẹ̀ o. Ọ̀rẹ́ rẹ̀ yìí máa ń lọ kí láàfin ní gbogbo ìgbà. Ṣùgbọ́n nǹkan tó ṣe ní kàyéfì tó yani lẹ́nu ni pé gbogbo ìgbà tó bá ti lọ ààfin, búrẹ́dì ni ọ̀rẹ́ rẹ̀ máa ń fi ta lọ rẹ̀. Ìrètí ọ̀rẹ́ rẹ̀ ni pé gbogbo ìgbà tó ń bá lọ ààfin, owó ńláńlá, aṣọ ńláńlá ló yẹ kọ́rẹ́ tòun ó máa fún òun táwọn tí jọ ń bọ̀ rẹ̀ bọ̀ tipẹ́. Ṣùgbọ́n búrẹ́dì tí máa ń fún yìí yóò kúkú gbà, kò ní ṣe bí aláìgbà. Ṣùgbọ́n ó kíyèsí pé inú rẹ̀ kò dùn sí pé búrẹ́dì ṣe wá jẹ́ nínú gbogbo nǹkan tí ń bẹ mẹ́rẹ́mẹ́rẹ́ tí ń bẹ láàfin, búrẹ́dì lórí fún mi. Tó bá ti kúrò láàfin, tó bá ti fẹ́ dọ́nà ilé rẹ̀, oníbàárà kan ń bẹ ń bẹ̀, yóò fún oníbàárà kí búrẹ́dì ibú tí kábíyèsí fún mi nù, ìwọ gbà ń tiẹ̀. Ìjọ́ mẹ́ta mẹ́ta, ìjọ́ mẹ́jọ mẹ́jọ, ọ̀sọ̀ọ̀sẹ̀, yóò wá gba búrẹ́dì dé láàfin.
Yóò fún ní báárà. Irú búrẹ́dì ibú wo ni yóò fóun? Bó ń ṣe gbajúmọ̀ tó ìbáwọn ṣe jọ ń sọ̀rọ̀ ẹ̀ bọ̀ búrẹ́dì ló yẹ kó fóun. Nígbà tó tó àsìkò, kábíyèsí ń retí kí ìgbésí ayé ọ̀rẹ́ òun ó yí padà, kí nǹkan rọ̀sọ̀mù fún ọ̀rẹ́ òun, kí nǹkan ṣe ṣùṣù fún. Ṣùgbọ́n kò rí àyípadà. Ló bá béèrè lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ pé wá, búrẹ́dì tí mò máa fún ọ ní gbogbo ìgbà, kí ló máa fi ṣe? Ń fẹ́ mi búrẹ́dì. Níjọ́ tá àtijọ́ sọ̀rọ̀ ẹ̀ bọ̀ ṣe búrẹ́dì ló yẹ kó máa fún mi. Ẹ́ tí bá ti pọ̀ yẹpẹrẹ mi, búrẹ́dì ló yẹ kó fún mi. Búrẹ́dì. Ẹ lóòótọ́ búrẹ́dì ni. Kí ló wá ń fi ń ṣe? Òun ò fi ṣe kankan, òun fún oníbàárà ni ó. Òun fún alágbe ní gbogbo ìgbà tó ń bá ti ń jọ lẹ́nu ní yé pa. Àṣé ẹ bi mí léèrè pé bó ni búrẹ́dì ṣe jẹ́? Ṣé góòlù ni búrẹ́dì náà ni? Ẹ bi mí.
Báwo ni búrẹ́dì yẹn ṣe jẹ́?
Kí ni wọ́n fi ṣe búrẹ́dì? Báwo ló ti jẹ́? Kì í kúkú ṣe góòlù, bẹ́ẹ̀ ni kì í ṣe fàdákà. Àṣé ní gbogbo ìgbà owó tó tó owó ni kábíyèsí máa ń fi sínú búrẹ́dì yìí. Pẹ̀lú àdìsọ́kàn pé tí ọ̀rẹ́ òun bá ti délé tó bá já búrẹ́dì náà pẹ̀lú àwọn ẹbí ẹ̀, yóò bá owó náà ńbẹ̀, yóò sì fi ṣe nǹkan gidi fún ìgbésí ayé ẹ̀. Ṣùgbọ́n torí ìwà nǹkan tó fún mi kéré, tí í ṣe àpẹẹrẹ ọ̀kánjúà èèyàn, ó fún mi kò tó, ọ̀kánjúà ní jẹ́ bẹ́ẹ̀. Kò jẹ́ ó lè dúpẹ́ búrẹ́dì débi tí ó tiẹ̀ wá mọ̀ pé nǹkan tó ṣàǹfààní ju búrẹ́dì ló wà nínú búrẹ́dì. Ẹ̀mí àìmoore, ẹ̀mí ìlara, ẹ̀mí pé ládùrú owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ṣe ètò ẹ kó fún mi nu. Ọmọ bùkátà tó ní lọ́wọ́, ọmọ bùkátà tó náà gbọ́ lábẹ́lé. Ọmọ ẹni tó bá fún wa ní nǹkan kékeré, ká dúpẹ́. A mọ̀ bóyá lẹ́yìn kékeré yẹn, ìdúpẹ́ oore kékeré yẹn ó máa jẹ́ kí ní ńlá tẹ̀lé. Àti bá a bá ṣe iṣẹ́ lo àǹfààní kékeré ni ó jẹ́ kí wọ́n ronú ní ńlá kàn wá. Ẹ jẹ́ ká máa fẹ̀mí ìmoore hàn. Àìfẹ̀mí ìmoore hàn àti àìkàsí torí pé oore náà kéré lójú ọ̀rẹ́ rẹ̀ ni ò jẹ́ kó dẹni tó padà ní láárí. Ẹ̀kọ́ wo la máa rí mú jáde ńbẹ̀? Oore ó kéré ó tóbi. Ká jẹ́ kó tóbi nínú ẹ̀mí wa. Ká ka oore náà sí, ká dúpẹ́ oore, ká dẹ̀ máa fẹ̀mí ìmoore hàn ní gbogbo ìgbà. Eléyìí kò ní jẹ́ ká sọ oore ńlá nù tá a bá dúpẹ́ oore kékeré. Bọ́mọdé bá dúpẹ́ oore àná, ó dá mi lójú yóò rí mi gbà. Ẹ jẹ́ ká máa dúpẹ́ oore. Ẹni tí ò bá lè dúpẹ́ oore fọ́mọnìyàn, tipátipá ni ó fi lè dúpẹ́ oore fún ọba tí kò rí. Ọmọ ènìyàn tá à ń rí ní gbogbo ìgbà, a dúpẹ́ oore fún un. Báwo la ṣe dúpẹ́ fún oore fún ọba òkè tá a rí? Kí eléyìí kó máa jẹ́ gbẹ́rẹ́ ìpàkọ́ fún ẹ̀yin ọmọ wa, ẹ̀yin ọkọ wa, ẹ̀yin aya wa, ẹ̀yin ọmọdé ilé, ẹ̀yin àgbà ilé, ẹ̀yin sàràkí sàràkí, ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú. Ẹ jẹ́ ká máa dúpẹ́ oore fún gbogbo èèyàn. A ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dénú ibú, a sì ní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àwa la máa wá, ẹ̀yin la máa rí. Ìbàdàn májàmájà ni mí, èékánná iwájú lẹ́rú, ìlú òjó, ìlú ìbíkún, ìlú òjò kẹ̀kẹ́, ìlú òjò ológun. Ará Òwu mi kì í ránró, àwú ìmẹ́nu kúrò nílùú Òwu. Bẹ́ẹ̀ bá dòwú ẹ béèrè, Òwu la kọ́dá, ó dàbọ̀.